The mercy.
Sọ fún pé
Tell him that I will not die like a failure. I will not die like a failure. Tell him that. Tell him that.
Pé bàbá,
That Father,
mo kọ̀ láti kú
I reject to die like a failure.
bí olùkùnà. Mo kọ̀ láti parí ayé mi
I reject to end my life like a failure.
bí olùkùnà. Ibi tí wàhálà wà lélẹ̀.
This is where the problem lies.
Ọ̀pọ̀ àyànfẹ́ ni wọ́n rò pé àwọn ti dé
A lot of beloved, they believe that they've arrived when they are still at the back.
nígbà tí wọ́n wà lẹ́yìn. Ọ̀pọ̀ àyànfẹ́ ni wọ́n rò pé àwọn ti tó nǹkan
A lot of beloved, they will think that they've become somebody significant when they've never left the bottom.
nígbà tí wọ́n ti kó sálẹ̀. Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Gbogbo agbára ẹ ló fi ké mi.
You are going to use all your power to shout here.
Ó máa gbàdúrà.
You are going to pray. Land.
Mo ní kó lọ sẹ́ ilẹ̀.
I said, go and cut the ground.
Tó bá sọ tán kọ́ sá.
She said, after she has cut the grass, she's here and she's looking at me.
Ẹni náà wà mí wò mí. Mo ní tó bá sọ sọ náà nìyẹn.
I said, when you are finished clearing the grass on the ground, that's all.
Mo ló fẹ́ kọ́lé nìyẹn.
I said, you want to build a house.
Ó ní kò sówó.
She said she doesn't have money.
Mo ní kó má worry.
I said, don't worry.
Máa fẹ́ ní 100 block.
I said, I'm going to supply you 100 blocks.
Mi tẹ̀ tí sọ fún gan.
I've not even tell her about it.
Ọ lọ sàn.
That she should go and cut the grass.
Mo ní kó lọ sí foundation.
She should go and lay the foundation.
Ó sì foundation yàrá méjì.
After the foundation of two rooms, I said that is too small.
Mo ló kéré. Mo ní lọ sí three bedroom flat.
I said go and do the foundation of three bedroom flats.
Ọ lọ sí ọ lọ gbé foundation three bedroom flat.
She go and lay the foundation of two bedroom flat.
Ó ní mo ti parí ẹ̀ sà.
Three bedroom flat. She said she's done.
Ó ní mo ti parí foundation sà.
She said she's done with the foundation, sir.
Mo rán 100 block.
I bought 100 blocks.
Mo pè ibi tí ó ti ra block mo pè.
I called the place where they are going to sell the blocks to her.
Tí n bá fún lówó mi eriwo yóò lówó mi.
If I give her the money, she will use it for something else.
Ó lè lọ fúnra make up.
She may use the money to buy makeup.
Àmọ́ mọ̀ wọ ènìyàn.
I know her very well.
Okay. Lẹ́yìn ẹ̀,
After that,
mo ra three bag of cement.
I bought three bags of cement.
Ó ní sọ́tàn sà.
She said, "Is that all?"
Mo ló tàn.
I said, "That's all."
Ó ní irú àfihàn ṣe sí.
She said, "What kind of disgrace is this?"
Mo ti kó dọ́dọ̀ bíríkìlà tó bá gbẹ́lẹ̀.
Immediately she took all those materials to the bricklayer.
Bíríkìlà ní yanrìn rà.
The bricklayer said, "Where is the sand?"
Ó ní yanrìn.
She said, "Sand."
Sẹ́yìn ra yanrìn ni.
Are you going to buy sand?
Ìyẹn ní sáwọn ò fọ́n símẹ́ǹtì sójú kòtò.
She said, the bricklayer said, "Are we going just to spread the cement on the road?"
Ó ní mo mọ̀ dáná o.
She said she's in trouble.
Lọ́wọ́ àti bíríkìlà bá yanrí mọ́ra wọn lọ́wọ́.
She and the bricklayer, they started disagreeing with themselves.
Ọ̀dọ́mọkùnrin kan wà mọ́tò bọ̀.
There was a man that was coming with it in his vehicle.
Ó ní kí ló dé tẹ́ gbá gbogbo yẹpẹ̀ gbé foundation tẹ́ gbẹ́ sójú ọ̀nà?
He said, "Why did you put the sand from the foundation to the road?"
Wọ́n ti ẹ̀rí tiẹ̀ ro.
They didn't even look at the man.
Ṣé lọ àti bíríkìlà yarí mọ́ra wọn.
She and the bricklayer, they were arguing with themselves.
Ló bá bọ́lẹ̀.
And the man came down from the vehicle.
A ní ẹgbẹ́ kìíní kúrò.
I said, "Take this sand away from her." She said, "What are they going to use to pack it?" And he listened to what they are discussing.
Ló gbọ́ pé wọ́n gbẹ́ kòtò three bedroom flat.
And he heard that they laid the foundation of three bedroom flat with 100 blocks and three bags of cement.
100 block. Three bag of Èwo láì wọlé, èwo láì tó.
Which sand are they going to use to build the house, to lay it?
Ṣé torí ẹni ò jẹ́ kó yẹ̀pẹ̀?
Is that the reason why you cannot take away all the sand away from the road?
Ẹ sá kókó lẹ́yìn ó fẹsẹ̀ rìn lọ bí ilé tiẹ̀.
The man walked down to his own apartment and asked them to take it away, and he came back again.
Ó padà ó tún bá wọn lórí Ẹni yẹn náà wò bá.
The person is looking at me,
Ó tún padà síbẹ̀.
and he came back to the place.
Kí lẹ̀ ń jà sí?
"Why are you quarreling? Why are you arguing with yourself?"
Bricklayer rojọ́.
And the bricklayer tell him what happened.
Ọkùnrin rojọ́.
And the woman also explained herself.
Ọlọ́kẹ́.
The man said, "That's okay."
Ó gba nọ́mbà ẹ̀.
He collected the number.
Ó máa bá olórí ẹ̀ padà.
Fire.
Ó gba nọ́mbà ẹ̀ kó má worry.
He collected that number and tell her not to worry.
Ó ló ń kọ́lé kẹta sí ẹ.
That is the one building the next three house to them.
Ilẹ̀ tó tiẹ̀ yìí.
That the next land, they just sold it to him last week.
Wọ́n tà fún mi last week. Sẹ́gun tó náà bá lọ sílẹ̀ tẹ̀ ó náà tà ní.
If he didn't go there to cultivate the land, she too will have sold the land.
Two room tó fẹ́ kọ́ yìí.
The two room that she wants to build, it cannot stand beside it.
Kò lè dúró lẹ́gbẹ̀ẹ́. Pé
Now said,
wọ́n á ní kí bíríkìlà mi wá wò.
I will tell my bricklayer to come and check it out.
Bíríkìlà ẹ̀ lọ wò.
The bricklayer went there.
Ó já 1,500 block fún.
And he gave the woman 1,500 blocks
Ó já granite
and granite.
20 tons.
20 tons of granite.
Ẹni ẹ̀ náà wò.
The person is looking at me.
Ó ti fẹ́ wọlé. Pé bàbá yóò la sí ní kankan.
That this man cannot keep any secret.
Ó já yanrìn
He also delivered the sand.
40 tons.
40 tons of sand.
Lẹ́yìn yẹn, bíríkìlẹ̀ ló lò.
After that, he make use of his own bricklayer.
Ó sọ fún pé láti ìpìlẹ̀ dópin, mo fẹ́ kọ́ ọmọ tán láàrin 2 weeks.
And he told the bricklayer, from the beginning till the end, I want you to build up this foundation within 2 weeks.
Ohun tẹ́ ọmọ rẹ o.
This is what you don't know.
Kó o tó kùnà ló ti kùnà.
Before you fail, he has failed.
Ọ̀nà ìgbàgbọ́ yàtọ̀ sí tó ń ṣe.
The way of salvation is different from the way you are doing it.
Wòlíì sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ṣe wòlíì àríran ni.
The prophet that tell you vision is different from the one that see vision.
Wòlíì lẹ́ni tó máa yẹ ẹ̀kọ́ nsàlẹ̀ tó fẹ́ sí yàrá ògo.
A prophet is the one that take your life from bottom and take you to the room of glory.
Tó o bá pàdé wòlíì ní tòótọ́,
If you come across the prophet truly, they knew you as a failure yesterday.
wọ́n máa bí olùkùnà lánàá. Wọ́n á rí ẹ bí aláṣeyọrí.
And they are going to see you as a successful person.
Mi sọ bí wòlíì Olúwa.
I said it as a prophet of God.
Lẹ́yìn prógámù rọ̀lẹ́.
After this evening program, wherever you go all over the world,
Ní gbogbo bí ọba wà lágbàáyé. Ohun gbogbo yóò bẹ̀rẹ̀ sí lọ́rùn fún ọ.
it will be easy for you. Amen.
Tó bá ti parí ẹ̀, màá ní kó wá sọ ọ̀rọ̀ ẹ̀rí ẹ̀.
If he has finished it, I will tell her to come and share her testimony.
Ṣé lẹ́sẹ̀ rẹ̀ ń lura wọn bò wù?
Her leg was touching each other and shaking.
Ẹsẹ̀ rẹ̀ ń lura wọn bí ó dò sí.
Where she's standing now, she can't stand firmly because of the testimony.
Bàbá ikú bá mi.
That this man has already exposed me.
Ní báyìí, wọ́n ti fẹ́ kàn.
Right now, they are about to put a roof on it.
Olóòtú sọ fún un pé Gerard la fi kàn.
And the man told her that we are going to make use of Gerard pen to cover it up.
Ó ló wà lórí ilé mi.
That is what is on top of my own house too.
Ó tún bá fi style mi sí.
And he even helped them to correct it into another design without having a dime.
Láì lówó. Mo ní èlò lẹ́yìn tá a báyìí.
I said, "How much have you spent now?"
Olówó tí mo fi máa ń jẹ fún ọ̀tẹ̀ ń ṣe.
She said, "Only the money I used to buy food for those people that are working on the land."
Yẹtúndé bí lóye pé lọ́wọ́ ni.
Ask me how much is that?
Ó ní 25,000. Ó láyé àdàbí 23,000 plus.
Maybe like
Ó ní 25,000 mo ní lọ́jọ́ yẹn.
I have 25,000 naira with me that day.
Àtowó ṣẹ́.
The money for the labor.
Ah! Áńgẹ́lì orí òkè yìí dà.
Where is the angel of this mountain?
Ó bá gbé ẹrù ẹ bá.
Hey, fire.
Ibi nìkan.
This is where the problem is.
Màá fẹ́ èèyàn méjì sí mẹ́ta hẹ́n.
I will show you two or three people.
Tàǹtí kan ni mo sọ yẹn.
That is one about a sister.
Ẹ gbà mí gbọ́.
Believe me.
Ọ̀dọ́mọkùnrin olówó yẹn ni ò bá ra lẹ̀ rẹ̀.
It is that man that will have gotten the land where she
Ọ̀dẹ̀ sì tó ṣe ó ti ra ẹ̀tẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́.
He has already bought the one beside It remain her own.
Tí ẹ ló kù. Ó sì bá tẹ́ gbẹ́ kòtò ranù.
And he met them when they are building nonsense like the floor.
Ẹnìkan ní ọlọ́wọ́ gbẹ́ kòtò. Ẹ̀tọ́ ní ọlọ́gbẹ́ kòtò ra.
He asked them to go and lay the foundation.
Èmi náà jẹ́ àwọn òpin 100 block ní èkó lílo tó.
I also said, is it 100 blocks that she's going to use to build the house?
Lẹ́yìn tí ò ní kankan.
Somebody that had nothing.
Nínú ọjà ìgbàgbọ́.
Out of the trade of belief or of faith.
In the market of faith.
In the market of faith.
The currency of faith is expected. Owó ìgbàgbọ́ ni wọ́n ná mẹ́.
They are spending the money of faith there.
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Kì í ṣe pé ó ń dàgbà.
It's not that you are growing, not that you have failed.
Kì í ṣe pé ó kùnà. Nítorí àìrí olùrànlọ́wọ́.
Because you couldn't see someone to help you.
Ó kùnà.
You have failed because you are a failure.
Torí pé ó jẹ́ olùkùnà. Kì í ṣe pé ó kùnà.
Not that you failed, but because you don't have money.
Torí pé ó lówó. Ó kùnà.
You fail because you are a failure.
Torí pé ó jẹ́ olùkùnà. Kìíní yóò kò mọ kéèyàn jẹ́ wòlíì.
This thing does not have to do with being a prophet.
Mo rí odidi wòlíì
A whole prophet that was able to raise 11 dead people and die like someone that have never opened the eyes of the blind.
tó jí òkú 11 tó kú bí ẹni tí ò lajú afọ́jú rí. Ọmọ tó bá máa ra microphone tí mo mú lọ yìí.
Son, if he's going to He cannot get money to purchase it.
Kò tiẹ̀ lè rówó rà. Níbo ni ó ti rówó?
Where will he get the money?
Bọ́lá tó rí.
Where?
Ó jí òkú 11.
He was able to raise 11 dead people.
1930 kan.
Not in 1930.
3 years ago, bàbá yẹn kú lẹ́jìgbò.
I'm talking about 3 years ago.
Ọmọ Èjìgbò ni. Àjọ lọ sí pẹ̀lẹ́ Èjìgbò ni.
The man died at Ejigbo. We went there together for the burial.
Òkú 11.
11 dead people.
Gbogbo àwọn aráàlú yẹn ń confirm.
All the people in the town, they were confirming that he can raise up the dead of He will ask them to bring forth.
Ó máa ń jí òkú ọ̀sẹ̀ kejì. Yóò nìkan gbé wá. Wọ́n tẹ̀sílẹ̀ yóò sùn tí wọ́n yóò máa pray.
They will lay them down and will continue to pray along with them.
Wọ́n á sì dìde.
And the dead will rise again.
Síbẹ̀.
Still, he couldn't get money to feed himself.
Kò rówó jẹun. Agbára wà.
He has the power.
Àṣẹ wà.
He has the authority.
Ìgboyà wà.
He has the boldness.
Òróró ń sàn.
The anointing is flowing upon him.
Síbẹ̀ ó kú sínú ebi.
Still, he died in hunger.
Ó kú bí olùkùnà.
He died like a failure.
Kò bá ṣẹlẹ̀ sọmọ Jésù.
You know that it will have happened like that to Jesus warned them.
Jésù kìlọ̀ fún wọn. Ẹ ti rí gbogbo wo mi.
Look at me.
Ní assignment.
For you to have an assignment
Ó yàtọ̀ sí kó wá empowerment.
is different from you being empowerment.
You may discover your assignment.
O lè mọ ohun tá a rán ẹ láti ṣe.
Discovery is not an empowerment.
Wípé orí kò ṣe pé o máa lè mú.
Kì í ṣe pé ń wẹ̀ lágbára láti ṣe.
Ó wẹ̀ lágbára láti ṣe.
Ibi tí wàhálà wà lẹ́lẹ́.
This is where the problem lies.
Ọ̀pọ̀ yín lẹ láṣìírí tẹ́ fẹ́ dà.
A lot of you have seen the secret of what you are supposed to be.
Oyún lásán lẹ ní agbára tẹ́ fi dà.
But how many of you do you have the power to be able to be what you want to be?
Ó lọ́yún kò mí ipò bí.
That you are pregnant does not mean that you are going to deliver.
Gbogbo aboyún kọ́ ló ń bí Manuel.
It's not all the pregnant women that deliver safely.
Èmi ní odidi oyún oṣù 11 tí ń bẹ lára èèyàn tí ò yọ.
I have seen a pregnancy of 11 months that is not short 14, talk less of the person going into labor to deliver.
Ó kùnà.
You failed
Torí pé ó jẹ́ olùkùnà.
because you are a failure.
Luke 24:49.
Luke orí 24.
Luke 24:49.
Orí 42.
Luke 24.
24.
Yes. Kíyèsí.
Mo rán ìlérí bàbá.
Mo rán ìlérí bàbá mi sí yín.
Ṣùgbọ́n ẹ jókòó nílùú Jerusalem.
Ẹ lọ jókòó Jerusalem.
Títí a fi fi agbára wọ̀ yín.
Títí a ó fi fi agbára tẹ wọ́n mi. Ẹ ti rí gbogbo àṣírí iṣẹ́ yìí.
You have seen all the secrets of this ministry that work.
But ẹ ó kú bí olùkùnà.
But you will die like failure because you won't be able to do it.
Torí pé ẹ ò ní lè ṣe àfi tí wọ́n bá wọ̀ yín lágbára.
Except if they empower you.
Látọ̀ bíbí tó wà ní kò ti ké.
Where you are, I want you to shout.
Agbára tí màá fi parí ọ̀dà.
The power that will use to finish it.
Wọnú mi. Ọjọ́jọ́.
Agbára tí màá fi parí ọ̀dà. Wọnú mi. Wọnú mi. Wọnú mi.
Ẹ sọ̀rọ̀.
Wọnú mi. Agbára tí màá fi parí ọ̀dà.
Ẹ sọ̀rọ̀.
Wọnú mi. Orúkọ Jésù.
Yes. Olúwa. Ẹ̀jẹ̀ ló mọ̀ pé ó lè máa church kọ́ mọ́ ṣàṣeyọrí.
Do you know that you can be coming to church and you will not be successful?
Church wíwá ò túmọ̀ sí àṣeyọrí.
Coming to church does not make you a success or a successful person.
Àmọ́ tó wá church tó ń tọrọ jẹ.
A lot of people come to church and they will still beg.
Àìmọye alákìsà church.
A lot of people that are covered with rag that come to church.
Oní kò rí bẹ́ẹ̀.
You say it's not like that.
Kò rí bẹ́ẹ̀ ní CAC máa gbọ́dọ̀ aláìní.
Why is it that the CAC still collect the money for those that are less privileged?
Tó túmọ̀ sí pé aláìní wà ní agboolé ìgbàgbọ́.
Because they know we had a lot of less privileged people among the Christians.
Ibi nìkan wà.
This is where the problem is.
Mo sì jẹ́rìí ìjọ.
And I can testify to the church.
Ìjọ kì í ràn yàn lọ́wọ́ láti dìde.
They will not help you to arise, but they can give you money when somebody is dead to support.
Àmọ́ a máa dáwọ́ òkú fún yẹn. Torí ọ̀jẹ̀ inú ẹran tó bá pa.
Because they are going to eat out of the cow that you kill.
Ẹ jẹ́ gbàdúrà sá.
Let us pray, sir.
Kó wá church tó have to do is go make it.
Does that mean that when you are in the church, that you make it?
Ó lè wá church.
You may be in the church and you will fail because you are a failure.
Kó o dẹ̀ máa kùnà. Torí olùkùnà ni ẹ́. Jésù kìlọ̀ fún wọn.
Jesus warned them.
Mo ti wò yín.
I've looked at you.
Ẹ ti ní gbogbo àṣírí.
You have seen all the secrets.
Ẹ lè má dìde.
You may not rise.
Àfi tẹ́ bá gba agbára
Except if you receive the power to become somebody.
láti jẹ èèyàn. Ibi ìlú ti ké.
This is where you are going to shout.
Ìkùnà jáde lára.
Failure come
Ọ̀yà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Aha. Ẹ, aha, aha. Jẹ́ kí ìkùnà jáde. Ìkùnà jáde. Ìkùnà jáde. Jáde, jáde, jáde. Ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa. Ẹ wo mi.
Look at me.
Ìkùnà burú sà.
Failure is so terrible.
Ọ̀tá àyànmọ́ ni.
It is the enemy of the destiny.
Ìkùnà korò.
The failure is bitter.
A máa mú kéèyàn wo ibi tó ń lọ lọ́ọ̀kan.
It can make you to see far away where you're going.
Síbẹ̀ kò má débẹ̀.
Still, you will not be able to get to your destination.
Ẹ ò ní gbàgbọ́ sà.
You will not believe me, sir.
Báwo ló ṣe korò tó?
How is it bitter?
Láàrin ọmọ wòlíì 51.
Within the sons of prophet, among the sons of prophet,
Among among 51.
Sons of prophets.
51 sons of prophets.
Kẹ́nìkan ṣàṣeyọrí.
Only one person was successful.
Ṣé ni mò ń wò wọ́n?
I was looking at them.
Ẹ tẹ̀lé bí 20.
Let's say like 20 of them.
Ẹyọ kan la rí.
Only one.
Àwọn yòókù olùkùnà ni wọ́n.
The remaining ones, they are failure.
Wọ́n sì parí ẹ̀ bí olùkùnà.
And they finish it as a failure.
Wọ́n tẹ̀lé alágbára.
They follow the powerful one.
Òróró agbára ń sàn.
Anointing of power is flowing upon them.
Òróró tó gbiná sọ̀rọ̀ ní Kámẹ́lì.
The anointing that call upon the fire at Carmel.
Òróró tó nà lé òkú ọmọkùnrin tó dìde padà.
The one that see the dead of man and rise again.
Òróró tó sì tó ti ọ̀run fún ọdún 3 àbọ̀.
The anointing that locked the heaven for 3.5 years.
Kò mọ̀ gbé wọn dìde.
It doesn't make them to rise.
Wọ́n ríra wọn bí olùkùnà.
They see themselves as failure and they failed.
Wọ́n dẹ̀ kùnà. Èyí tó tún fẹ́ ṣe ni wọ́n tún fi ṣe yẹ̀yẹ́.
The one that want to become successful among them,
Àwọn ọmọ gẹ̀ ẹ́ lọ lẹ́nìí.
They are going to take your boss away today.
Ó ní mọ̀mọ́.
He said, "I know."
Dàbí mo ṣe dà ní
Because you want me to be the same way you are.
ẹgbẹ́ mi sàn.
Keep your mouth shut.
Ọ̀gá ẹ̀ sọ fún mo ń lọ Gíga.
The boss told him, "I'm going to Gilgal."
Ó ní kékeré yẹn.
He said, "That one is small.
A ó jọ lọ.
We are going together."
Ọ̀gá ẹ̀ ní mo ń lọ Bẹ́tẹ́lì.
Told him that I'm going to Bethel.
Ó ní kékeré nìyẹn.
He said, "That is too small.
A ó jọ lọ.
We are going together."
Ọ̀gá ẹ̀ ní kò ní ìdí.
They said, "There's no need for you.
Jókòó.
Sit here."
Ó ní mi ní ìlọ́nà mi.
He said, "I don't have any other way."
Àwọn eléyìí mọ̀ yàn l'abroad.
This one, they know people abroad that can send things to them.
Tó lè mọ fi nǹkan Wọ́n lẹ́gbọ̀n bẹ́ẹ̀.
They have other ones there.
Wọ́n lábúrò ńbẹ̀.
They have younger ones there.
Wọ́n lábúrò ìyá wọn bẹ́ẹ̀.
They have even younger ones to their mothers there.
Wọ́n lọ léèwé.
They were educated.
Wọ́n ní certificate.
They have their certificate.
Èmi ò ní nǹkan.
I don't have any.
Ẹ jẹ́ á jọ máa lọ sá.
Let's go together.
Ẹ̀rẹ̀ wá wá ọ̀rẹ́ wá.
They said, "Come, come, come, our friend."
Wọ́n tún sọ fún un.
They even told him, "They are going to take away your boss today."
Wọ́n mọ gẹ̀ ẹ́ lọ. Ó ní no problem.
He said, "There is no problem."
Ṣé bó kò gbà ló dágbére?
You tell us you are going to Ogunpa.
Kí ló tún lọ sí ilé ẹni tó?
Why are you going to Elenushonsho again?
Àwọn ọmọ àwọn wòlíì tí ń bẹ ní Bẹ́tẹ́lì jáde tọ̀ Èlíṣà wá. Wọ́n sì wí fún un pé, ìwọ mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ lọ kúrò lórí rẹ lónìí. Òun sì wí pé bẹ́ẹ̀ ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó torí àkókò wa.
Because of our time.
Ẹ wọ́n jù mí sá.
Look at me, sir.
Ọ̀gá ẹ̀ ní mo kó Gíga.
The boss said, "I've left Gilgal.
Mo lọ Bẹ́tẹ̀.
I'm going to Bethel."
Ó ní èso.
He said, "Let's go.
Àwọn tó débi.
I'm going with you."
Ó kó Bẹ́tẹ̀.
He left Bethel.
Ó ní mo lọ Jẹ́ríkò.
"I'm going to Jericho."
Ó ní well done.
He said, "Well done.
Mo ṣetán.
I'm ready."
Ó tún lọ Jẹ́ríkò.
You follow me to Jericho again.
Ọ̀là òjò.
He said, "We are going together."
Ó kó Jẹ́ríkò.
After he left Jericho,
Torí kò ní ẹ̀mí ìkùnà.
because he doesn't have the spirit of failure.
Ọ̀pọ̀ yín lẹ lẹ́mìí ìkùnà.
A lot of you, you have the spirit of failure.
Tó bá ti rí pé ò lè farada ohunkóhun.
If you can see that you cannot endure anything, that means you cannot become a successful person in this world.
Ó lè ṣe rere láyé. Ó lè farada ẹ̀gbin.
You can't endure even fault or dirty things.
Ó lè jẹ́ èèyàn.
That means you cannot become somebody.
Ó kórìíra ìrẹ́jẹ.
You hate people when they shit on you.
Ó lè débi tó lọ.
You cannot get to your destination.
Gbogbo ń tọ́ bá balẹ̀ ọ̀rùn gbọ́n.
Everything that come upon you, that is a disgrace or anything that is insult, you don't want to take it.
Ẹ̀mí ìkùnà ni.
That is the spirit of failure.
Ó kórìíra ìtẹríba.
Because you hate to have respect for others.
Kò fẹ́ gbọ́mọ̀ràn.
You don't want to listen to advice.
Ó kórìíra ìbáwí.
You hate it when people when they chastise you.
Ó fẹ́ràn ẹjọ́.
You love to talk too much.
Àmọ́ hán.
But you hate it when you are advised.
Ó kórìíra ìmọ̀ràn. Odidi ẹ̀mí ìkùnà.
That is the whole spirit of failure.
Ó kùnà nítorí pé ojú olùkùnà.
He failed because they are failures.
Ẹ̀mí ìkùnà.
The spirit of failure is so wise in his own eye.
Ó gbé lójú ara ẹ̀. Ó nìkan ló mọ̀nà.
He knows he's the only one that knows the way.
Ẹlòmíì ò mọ̀.
Other people did not know the way out.
Ìwé Sáàmù ní Olúwa, Olúwa wá orúkọ rẹ ti ní ìtò ní gbogbo ayé. Ìwọ tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run látẹnu ọmọ mú ọmọ wọ́.
Glory the heaven right from the suckling.
Ló ṣe. Ọmọ kékeré náà lè fọ̀nà èèyàn.
Even a younger person can show you the way.
Àwọn bàbá wa gbé ọwọ́ ọmọdé kọ̀ọ̀kan tó pẹpẹ.
Our father said, the hands of the cannot reach it.
Bẹ́ẹ̀ ni tàgbàlagbà ọwọ́ kèrègbè.
Whereas that of an elderly one cannot enter the other one.
Àgbà pé ọmọdé.
The younger one we call a young, the senior one we call the younger one.
Bá tó wà lókèrègbè.
Help me to bring out what is inside this container.
Ọmọdé náà ní bàbá.
And the child also said, "Father, help me to take what is at the top."
Ẹ bá mú tó wà lórí pẹpẹ. Báyé ṣe wà nìyẹn.
That is how life is.
Fọ̀nà hàn mí.
Show me the way, and I show you the way.
Kí n fọ̀nà hàn. Nígbà tó wá kórìíra àmọ̀ràn gan.
When you hate advice, you think you are wiser in your own eyes.
Ìwọ ló gbé lójú ara ẹ̀. Ètò bá sọ fẹ́ ní fáínà.
Whatever you say is the final.
Kó lè fẹ́.
That's for you to fail.
Gbáradì.
If you fail to get ready,
Gbáradì láti kùnà.
Get ready to be a failure.
Àwọn tá a ṣe Sunday service àpọ̀jù ayé lọ́ka.
We that had the Sunday service were more than this.
Tó ẹgbẹ́ gbogbo yín làwọn gbogbo bí òní gbà wá.
If it is everybody that comes here, this place will not occupy us.
Sọ̀rọ̀ ẹ̀ mọ bí tẹ́ ń lọ lójú kẹ wá.
It's because you know where you are going or where you are heading to. That's why you are here.
Àwọn ẹgbẹ́ yín ò mọ bí tẹ́ ń lọ.
A lot of your mates did not know where they are going to or heading to.
Èrò Èrò ni wọ́n wọ̀nyí sèyàn.
They are just population. They are not real person.
Ẹbí kò ẹ̀sà kò sí tẹ́fẹ́ mú jáde nínú èrò.
There is nothing I want to bring out of the population or the congregation.
Torí bọ́jọ̀ bá dá ojú máa ń tàgbára.
Because when the rain stops, the flood will be put to disgrace.
Bọ́jà bá ti tán pàtàpàtà ní kù.
When the market has finished, it will remain only nothing there.
Ó kùnà nítorí pé òré èèyàn bí ẹ.
You've not failed because you couldn't see someone to give back to you.
Ó kùnà nítorí èrò inú ẹ̀ olùkùnà ni.
You fail because your thinking is a failure.
Ìwà ẹ̀ ìkùnà ni.
Your behaviors is failure.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀
Even words that come out from your mouth is also a failure.
ìkùnà ni. Ó tiẹ̀ tó wé orí burúkú tó ọmọ ẹgbẹ́ kiri. Bọ́lúwa lọ́wọ́ yóò lọ lòmí yóò yẹ lẹ́nu kó sáńgẹ́lì nù.
Like saying that if God does not use you, He will use another person. You've lost your angel.
Ibi tó ti kùnà lélẹ̀.
That is where you fail.
Wo mi nínú ìwé àyànmọ́.
Look at me. Out of the books of destiny, angels are not two, just one.
Áńgẹ́lì ò pé méjì. Ọ̀kan ni.
Just one.
Ọmọ tó rí ìyanu tí mo kọ́ sọ̀rọ̀ ẹ̀.
The person that received the miracle that I first talked about, she's not a church member.
Kò ń sọmọ ìjọ. Èrò Thursday program.
She's a Thursday program member.
But ó gbàmọ̀ràn.
But she listened to the advice.
Ó gbọ́rọ̀ lẹ́nu wòlíì.
She listened, she heard from the prophet, and she take a step.
Ó dẹ̀ gbé gbèsè. Àmọ́ iye àsọtẹ́lẹ̀ mi ló ti bọ́ọ̀lù wọ́tọ̀ ọ̀tá dànù.
A lot of my prophecy has come upon you and you rejected it because you are a failure.
Because olùkùnà ni ẹ̀. Òróró mi ń gbẹ̀yàn dìde ọwọ́ wọ̀tì.
My anointing is lifting a lot of people up, but yours is not able to do.
Èyí tó bí mi nù jù pàṣẹ bá pọ̀ kò sí bẹ̀rẹ̀.
The one that pains me most is that when the authority is coming out too much, you bend down not to take it.
Àṣẹ àṣìforí ẹ̀ kọjá.
And the authority will jump over you.
A sì lọ bẹ́ẹ̀ tó wà lẹ́yìn.
And it will go to the person at the back.
Ẹ̀ máa tó padà máa kọ́.
You know what will happen?
Ègún ní.
They are using charms.
Olùkùnà ni ẹ́.
You are a failure.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ẹ̀mí ìkùnà tí mo jogún lára àwọn tó bí mi.
The spirit of failure that I inherited from my parents.
Jáde lára mi. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Wọ́n lọ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Àdúrà yẹn kọjá gbogbo tó ṣe. Yes. Mo kájú torí àkókò wa.
I'm so much in this because of our time.
Ẹ jẹ́ kí n sọ̀kan sí tó yà mí lẹ́nu.
Let me tell you one more thing that really amazed me.
Elijah
Elijah,
tó nìkan ṣoṣo
only him,
tó pa 450 àwọn wòlíì Báálì.
That he was able to kill 440 of the 450 of the prophets of Baal.
450. Elijah kan náà nígbà tó rí nǹkan
The same Elijah, when he was able to see something, the spirit of failure came.
ẹ̀mí ìkùnà dé. Wọ́n kò pé kí lè Elijah fi pa wọn.
I was now looking at it that what does he use to kill them?
Àṣẹ ẹ̀bùn ló lò
He used the gift, not the power.
kì í ṣàgbára. Ẹ̀bùn ẹ̀ ló mú ọmọ lẹ̀.
It is the gift that tied them down.
Àsọ̀lẹ̀ ló ń gan.
He's so lazy.
Ìhàlẹ̀ Jésíbẹ́lì lásán.
The people from the house of Jezebel, just because the harassment of Jezebel,
Ìhàlẹ̀ Jésíbẹ́lì. The harassment of Jezebel. Ó lé Èlíṣà wọgbó. Ó lé Elijah wọgbó.
that alone sent Elijah into the bush.
Ibi mo ti ń béèrè.
This is where I ask, what call upon the fire from Carmel?
Kí ló pe iná Kámẹ́lì? Tí iná dàrú.
And it answered.
Àbí Elijah gbàgbé?
Or Elijah has forgotten.
Báwo ló ṣe rìn?
How does he do it?
Elijah ń sá lọ. Elijah ń sá lọ.
Elijah was running
Lẹ́yìn tó pa 450 Baal.
after he has killed 450 prophets of Baal.
Níbo ló ń sá lọ?
Where is he running to?
Ẹ máa gbọ́ complain ọ̀rẹ́ wa.
Listen to the complaint that he made.
First King chapter 18, 19.
Ó sì Bẹ̀rù, ó sì dìde.
Ó bẹ̀rù, ó dìde.
Ó sì lọ fún ẹ̀mí rẹ̀.
Ó sá lọ fẹ́mìí ẹ̀.
Ó sì dé Bẹ́sẹ̀bà ti Júdà.
Ó dé bá síbẹ̀ jù.
Ó sì fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ níbẹ̀.
Ẹ wo mi sá, ẹ bá wo Elijah.
Look at Elijah.
Ó gbàgbé pé òun lọ́mọ wòlíì.
He has forgotten that he had the sons of prophets.
Ó sá dànù.
He ran away.
Ó gbàgbé pé òun lọ́mọ wòlíì.
He has forgotten the sons of prophets.
Nígbà tí ẹ̀mí kùnà dé.
When the spirit of failure came upon him,
Ó gbàgbé pé òun lọ́mọ wòlíì.
he has forgotten that he has the sons of prophets.
Ibi yìí ni gbogbo sẹ́ẹ̀rì ọba jóná sí.
This is where all his work will have ended or burned by fire.
Wọ́n lọ 19:18.
Ṣùgbọ́n èmi ti kó 700 ènìyàn sílẹ̀ fún ara mi ní Ísírẹ́lì.
Ẹ má gbọ́.
Gbogbo eégún tí kò tí kúnlẹ̀ fún Báálì.
Gbọ́ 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 mi, gbọ́ mi.
Listen to me.
Kọ́kọ́ padà sí chapter 18 verse 40. Kátó wá lọ kápító kan.
Èlíjà sì wí fún wọn pé, ẹ mú àwọn wòlíì Báálì.
Ó fọ pé ẹ bá ń kó àwọn wòlíì báyìí.
Má ṣe jẹ́ kí ọ̀kan nínú wọn kí ó sálà.
Gbogbo wọn ò gbọ́dọ̀ sásàlà.
Wọ́n sì mú wọn. Èlíjà sì mú wọn sọ̀kalẹ̀ sí odò Kíṣónì. Ó sì pa wọ́n níbẹ̀.
Ọ̀pọ̀ àwọn mẹ́. Now wọ́n á lọ chapter 19 verse 18.
Kill them there. Now 19 verse 18.
Ṣùgbọ́n èmi ti kó 700 ènìyàn sílẹ̀ fún ara mi.
Nígbà tó bẹ̀rẹ̀ sí complain pé mo ti sá lọ, èmi nìkan ló kù o.
When he started to complain, I have run away and the only one remaining.
Wọ́n ti pa gbogbo wòlíì Olúwa o.
They've killed all the prophets of God.
Èmi nìkan ló kù.
I'm only the one left behind.
Olúwa ní dákẹ́.
God said, keep quiet.
Ó sì ní àwọn 7,000 prophet
We still have like 7,000 prophets
tí ò tẹríba tí ò tẹríba fún Báálì.
that have not bowed down for the Baal.
Wọ́n tẹríba fún Báálì lóòótọ́.
They didn't bow down for Baal,
Wọ́n lè pe Báálì níjà.
but they cannot fight it.
They cannot confront Baal.
They cannot confront the Baal.
Look at it.
Ẹ wò ó.
They are not bow really, but they don't have power to confront.
Wọn ò tẹríba ní tòótọ́, ṣùgbọ́n wọn ò ní agbára láti kọjú ẹ̀.
Only Elijah has power to confront them.
Elijah nìkan ló ní agbára láti kojú ẹ̀.
Wo mi sá.
Look at me, sir.
Ẹ pọ̀ nílé bàbá ẹ.
You are so many in your father's house.
Bẹ́ẹ̀ sì pọ̀ tó.
As many as you are,
Kò sẹ́ni tó lè dúró.
there's no one that can stand.
Ìwọ gan tó tún rò kó tó lè dúró.
Even you that they are looking at as someone that can stand,
Ìwọ gan lọ́kọ́ mẹ́rin ìpínlẹ̀ babaláwo rẹ̀.
you are the first person to ask them, show me the place to an herbalist.
Wọ́n dà well done.
Well done, sir.
Mi ò mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wa náà ṣe lọ́dọ̀ yín.
I don't know that's the same way they behave in your own place.
Èmi náà ti wí bẹ́ẹ̀.
I've said that before.
Àwọn wòlíì ń gbà yín ni.
But the prophet, they are just duping you.
Àwa la lóríjìnà.
They will tell you they are the one who have the original.
Ifá olúyọ̀rọ̀ ní òyìnbó ẹ̀.
The oracle will be the one to settle it.
Ìtìjú ni ẹ fún Christendom.
It's a disgrace. You are a disgrace to Christendom.
Ẹni tí o lè dúró làkútó lè.
The one that cannot stand during the storm.
Bó o bá ń sá fógun,
If you are running away for battle, that means the spirit of failure lives in you.
ẹ̀mí kùnà ń gbénu ẹ̀. Ó parí ẹ̀mí olùkọ́.
And you will finish it up like a failure.
Ibi ìlú ti gbàdúrà.
This is where you are going to pray.
Sharp sharp. Àdúrà márùn-ún.
We are going to add five prayer points.
Ó máa ké bí àrá.
You are shouting like thunder.
Ìwé ẹ̀mí kùnà.
You spirit
Tó fẹ́ rí mi bọ́ lókè. Yàrá. Ọjọ́ sọ. Jésù. Olúwa. Ẹ gbà mí gbọ́.
Believe me,
Àǹtí yìí ò bá sọ ìyanu nù.
that auntie will have lost a miracle.
Lọ gé oko lẹ̀.
Go and cut the grass on your land.
Wọ́n ní mo ti gé tán sà.
She said, I finished cutting it.
Lọ gbẹ́.
Go and lay the foundation.
Gbẹ́ kéde.
Foundation of what?
Mo mọ̀ bó bá jẹ́wọ́.
I know if you are the one,
Bó o ti sọ mi tó o tẹ̀lé dá.
you will not even answer me.
Ah, àfinisẹ̀sí mọ̀ bàbá. Wọ́n gbẹ tán tí ò ní dán ló.
Daddy is looking for how to disgrace me. When you finish laying the foundation, he will not answer you.
O dẹ̀ ní O dẹ̀ ní nílé lórí.
And you will not have a house.
Torí ìgbàgbọ́ ó bẹ̀rẹ̀ níbi gbígbọ́.
Because faith, it starts with hearing.
Lẹ́yìn gbígbọ́, gbígbé ìgbésẹ̀.
After you hear it, then you take a step.
Láì gbé ìgbésẹ̀, òkè ẹ yóò dúró mẹ́.
Without taking a step, your top will just stand there.
Ibi ni wàhálà wà.
This is why the problem is.
Ọ̀rọ̀ mi mélòó ló ti jáde tó ti gbé ìgbésẹ̀?
How many of my words has come out that you have taken a step?
Ẹ kò gbé ìgbésẹ̀.
You will not take a step.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
This one I'm telling you right away.
Ara àwọn testimony Sunday mẹ́ta tó kọjá ni o.
It's part of the testimony for the last three Sundays.
Kì í ṣe 1930 o.
Not 1930.
Ìmí ìlò tó dé yìí o.
Another one is coming.
Kí ni wọ́n fẹ́ mú jáde?
What are you going to bring out of it?
Ààrẹ ń tẹ́ gbé 100 million sínú account ẹ o.
We have seen someone that 100 million was put into his account.
Ààrẹ ń tẹ́ fún 2 million tẹ́ fún lówó rí o.
Somebody that been given 2 million and has never received such amount before.
Kí ni wọ́n fẹ́ give náà kan?
What are you going to give as an account as your testimony?
Ó kàn máa wá bí èrò ọ̀dẹ̀ máa padà bọ̀.
You'll be coming like a congregation and go back the same way.
Ọ àdá kan máa fọlọ́run sí èsì ìbú ẹ.
Is it good for them to abuse you with the
Ọlọ́run sí èsì fẹ́ gbogbo èèyàn kò rí wọn gbà.
That the God of CAC can save everybody but you.
Ọ̀nà ńlá fún gbogbo èèyàn ọ̀nà dídá wà fún
Everyone, their ways are paving and your own is being difficult.
Àwítá ìwé òun fèdè fọ̀.
We say it and you begin to speak in tongues.
Ìfèdè fọ̀ kọ́.
This is not a matter of speaking in tongues.
Ètò ìfèdè fọ̀ sí náà.
What have you used the speaking in tongues?
Jésù ni wọ́n kìlọ̀ fún kẹ́ má kún fún ìtàn.
Jesus said, "I warned you so that you don't die of stories."
Kẹ́ ẹ má kún fún ìtàn. Mo lọ.
I am going.
Ẹ lọ dún Jerusalem.
Go and wait for me at Jerusalem.
Mo kíyèsí.
I observe you are failure without meeting the power.
Olùkùnà nìyí. Láì pàdé agbára. Kò sí àṣeyọrí.
There is no success for you.
Tí agbára bá dé.
If there is power, you will be able to be a successful person.
Ẹ dá láṣeyọrí. Àkókò dídún Jerusalem wà.
There is a time to wait at the Jerusalem.
Bó o sì wá dúró rọ̀lẹ́ yìí.
As you have come this evening,
Wọ́n dẹ̀ dáhùn.
and they answered.
Nígbà àkókò náà dé.
When the time comes, the power come upon them.
Agbára bọ́ọ̀lù wọn. Kò sí tẹ́ bẹ̀rù láti ṣe mọ́.
There is nothing they fear to face.
Ẹ ké gan sá.
Shout aloud, sir.
Ìwọ ẹ̀mí kùnà.
You spirit of failure.
Tó sọ àṣeyọrí dè wọ́. Jáde! Ọyọyọ. Ọlọ́sàn. Ọ̀sán. Ọ̀yà. Ohun tí mo fẹ́ sọ yìí.
This the thing I want to tell you now.
Pastor Ademi àti Pastor Dari
Pastor Adeyemi and Pastor Dare
àti Inspector Akinduro.
And the name mentioned, they can testify to it.
Àwọn ẹlẹ́rìí tí mo fẹ́ sọ yìí. Mo wọ VIP lánàá.
I entered the VIP yesterday.
Mo dé store.
When I get to the store, I saw the freezer that was there.
Mo rí freezer tó wà mẹ́. Ó gbóná bí ajere. Ó gbóná bí ajere.
It's so hot.
Mo ti náwó lórí freezer yìí.
I spent too much money on this freezer.
Mo ní màá rà mí Monday.
I said I'll buy another one on Monday.
Ṣé àgbẹ̀ mi lówó máa rà?
I don't have the money. I just say it.
Ẹ ní gbàgbọ́.
You will not believe me.
Mi lówó.
I didn't have the money.
Mo ní màá rà mí Monday.
I said I'll buy another one on Monday.
Ó tún dàárọ̀ yìí.
This morning, I said it.
Mo tún sọ.
I repeated it.
Mo ní màá ra jẹrẹ màá ra deep freezer mi lọ́la.
I said I'll buy another deep freezer tomorrow.
Mi ì dẹ̀ lówó tó wà.
And I didn't have the money to purchase it.
Adẹ̀mbọ̀ nu mọ́tò.
As we are coming in our vehicle, don't mention the person's name.
Wọ́n dàkọ ẹni yẹn o. Kò sí Nàìjíríà.
The person is not in Nigeria.
Owó tí ń ra deep freezer.
The exact money that I will use to purchase the exact money I will use to purchase the deep freezer.
Exactly. Ọ̀dẹ̀ sẹ̀ǹdẹ̀sì.
And the person sent it to me.
Mo ní Pastor Adéyẹmí.
I said, "Pastor Adeyemi, I'll buy the deep freezer."
Èmi máa ra deep freezer. Ẹ Pastor Adéyẹmí gan mẹ́ni yẹn.
Pastor Adeyemi did not know the person.
Ẹni nìkan ló mọ̀.
It's only Pastor Dare that knows the person.
Ó gan mẹ́ni yẹn.
He didn't know him.
Bórí gan kò mọ̀ pé ó ní.
Even if he said the person won't know he's the one.
Ẹni yẹn tí wàá yọ mí lẹ́nu lórí òkè yìí.
The person has come to this place to disturb me before.
Nígbà tó wọ́n náà.
When he was finding a way through.
Kọ́run tó gbàdúrà ẹ̀.
Before the heaven answer his prayer.
Ó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí.
He's watching me online now.
Mo á pè é.
And I called him.
Mo á pè é.
And I prayed for him.
Pé lákòókò àìní mi.
I said, during the time that I lack,
Ní kọ́nà tí mo bára mi.
at the corner that I met myself, and you came through.
Ó dẹ̀ yọ sí mi. Níjọ́ tó bá nílò.
The day that you needed a person in this world,
Ènìyàn láyé. Ọlọ́run mi yóò wọ ẹgbẹgbẹ̀rún èèyàn fún ẹ.
my God will Amen.
Bẹ́ẹ̀ lẹ́nìkan náà pé wọlé.
Another person called.
Àmọ́ ló sóríire.
I said, "You are so fortunate.
Àkọ́kọ́ tí inú mi ń dùn ló pè.
You called at the time that I'm so happy.
Ẹnìkan sẹ̀ dùn mí nínú tán ni.
Somebody just make me happy now."
Sọ tẹ́lẹ̀ sí.
I prophesy into your life.
Àfi ọjọ́ tí ẹsẹ̀ ò bá rí ọ̀nà.
Except there is a day that people don't walk on the track of the road.
Kí ni ò tó fún ẹrú mọ́.
Goodness will not jump over you. Amen.
Ẹni yẹn gẹ́gẹ́ yóò mọ̀ wò pé wàá tí kí ló ń ṣẹlẹ̀.
The person will be wondering that what really happened.
Àdúrà ìpọ̀ látẹnu wòlíì.
This prayer is so much from the mouth of the prophet.
Mo sọ tẹ́lẹ̀ sí.
I prophesy to you.
Tó bá kú ìṣẹ́jú kan.
When it is a second
Kó o dẹni ilẹ̀.
for you to be downward.
Áńgẹ́lì orí òkè yóò gbé ẹ dìde.
Amen. Fire.
Pé bàbá ní yàrá
In the room of failure where I am.
Ẹ fọwọ́ agbára tì mí jáde.
Use your mighty finger to push me out.
Ọ̀yọ̀yọ̀. Jésù Olúwa. Kí n má kúrò fún yín sà.
I will not lie to you, sir.
Sẹ́wọ̀n tí mò ń retí lọ́wọ́ yìí.
Do you know what I'm expecting from you?
Lẹ́yìn ìpàdé yìí.
After this program, Go and lay your hands on something that is bigger than you.
Ẹ lọ dáwọ́ lé tó jù. Ibẹ̀ ni àṣeyọrí wà.
That is where your success is.
Lọ bẹ̀rẹ̀ tó jù ẹ̀.
Go and start something that is bigger than you.
Mi ní tẹ̀.
I won't lie to you.
Má wá owó.
Don't look for money.
Àrífín wọn àbápàdé.
You will meet disrespect on the way.
Tọrọ owó lọ́wọ́ èèyàn.
Don't beg anyone for money.
Wọ́n á rí ẹ̀fín.
They will disrespect you.
Wọ́n á ti gbọ́ ohun tó fẹ́ fi ṣe.
They will have listened to what you want to make use of it.
Wọ́n láwọn sọ̀rì.
They will say they are so sorry.
Kò sí.
They don't have.
Ojú ìtìjú yóò bẹ̀rẹ̀.
Disgrace will begin.
Má tẹ̀ bàtò lówó lọ́rùn.
Don't stand by a rich person alone.
Ẹ mo ní kẹ́ yá mi lówó hàn yá mi.
Continue bragging that I asked them to borrow me money, they refuse to.
Ṣé wọn náà lè yá yàn lówó?
Can you also borrow or lend people money?
Ìwọ nílò ń tọrọ.
You have and you are begging.
Bó ti rí fún ẹ lórí fún wọn.
As it is to you, the same things it is to them.
Ọ̀run ni ojú ọ̀kalẹ̀ kan.
Let the heaven knock the door so that they can help you.
Kán lè ràn ẹ́ lọ. Odidi ẹ̀mí kùnà.
The whole spirit of failure, it is the spirit of begging.
Ó lẹ̀mí agbe. Mo kórìíra ẹ̀.
I hate it
Torí ìjọ tó bá kó sí lọ́wọ́ àdí pẹ̀lú ẹ̀.
because anytime you come into my hands, I'm going to deal with you.
Torí ẹ̀mí ní tọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Because of that, I will not beg from you
Kó o má pẹ̀ràn dín kò kò mí lẹ́nu.
so that you will not disturb me.
Kí n má jẹ dodo kí n má lè sọ dodo.
So that I will not be able to say the truth because of the little you have given unto me.
Ẹ̀yin náà ti rí pé mo le.
You can see that I'm not that easy.
Torí ẹ̀ mi láṣìírí pẹ̀lú anybody.
Because of that, I don't have any secret with anyone.
Ọlọ́run nìkan ni mo dóde.
I stand only on God and I rely on Him.
Tí mo dẹ̀ sinmi lé. Ó ní asà mi.
He's my shield.
Mo mú sọ fún ẹ o.
I am telling you
Kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé ògbà church kọjá.
so that you will not be like as if you didn't pass through the church.
O lè má fèrè fọ kó tún kùnà.
You can be speaking in tongues and still be a failure.
Ìyẹn easy dáadáa.
That one is very, very easy.
Wọ́n máa mọ iye pásítọ̀.
I know a lot of pastors.
Wọ́n nílẹ̀.
They have land.
Ẹ lọ mọ gí bẹ́ẹ̀.
Go and lay some foundation.
God is about to talk to me.
Ọlọ́run fẹ́ bá mi sọ̀rọ̀.
About to ní ọ̀wà.
Ó fẹ́ bá mi sọ̀rọ̀ ni wọ́n wà.
Lọ́jọ́ orí wọn fi lọ.
Till they get old.
Ọlọ́run gan kì í lo àkùnà.
Even God doesn't make use of the failure.
Ó kọ́ ni rẹ̀ tó fòròró ṣòfò.
He hates those people that will waste his anointing.
Tó o bá ń sìnkàn lọ́wọ́ tí ò lọ mọ́.
If you are doing one and it's not going through, start another one.
Bẹ̀rẹ̀ mi. Wọ́n ní kí ló dé ìparí eléyìí.
If they ask you, you have not completed this one, tell them I'm not the one.
Sọ fún ọ pé mi kọ́. Òróró ni ọ̀gbà.
It is anointing that stopped, that didn't agree.
Tó o bá rí nǹkan mọ́lẹ̀ tó o rí tò.
If you put something down and it's not coming out for, why can't you mold another block?
O ò sì mọ búlọ́ọ̀kù mi. Tó o bá yáwó kan tó di gbèsè.
If you borrow a money, a particular amount and it has got into debt, did they tell you there's no more money for you to
Wọ́n sọ fún ẹ pé owó tán ni. Lọ́ọ́ fi gbèsè sẹ́ gbèsè.
go and use debt to pay up debt?
Ó dá nǹkan kan mọ̀.
You don't know anything.
Ẹ wọ́n ló ti rẹ̀ ń jókòó fún
You are waiting for someone to give you money or somebody that will bring money to you.
ẹ. Àwọn ẹ jókòó wá. Gbèsè lè yẹn gbé gbèsè.
You are going to swallow debt with another debt.
Ó rò pàṣẹ ẹ bójú bá yẹn lọ.
They will think that your secret is being covered more than that.
Kátó mọ̀ pé gbèsè ni.
Before they know it's a debt, you have already gone to the top.
Ó ti lọ lára wọn. Ó fẹ́ jù báyìí lọ.
You want to be more than this.
Ọlọ́run fẹ́ mú ẹ jù báyìí lọ.
God wants to take you to the greater place.
Ẹ̀mí náà ni òjò báyìí.
It is the spirit of you that is not going beyond that.
Ó kùnà.
You fail because you are a failure.
Torí ojú olùkùnà. Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ó kùnà.
You failed because you are a failure.
Torí ojú olùkùnà. Wọ́n gbọ́ ilé ìlásán o.
Don't listen to this alone, just like that. Go and start.
Àlá tó ńlá láti ìjọ
The dream that you have been having since all these days.
Lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Go and work on it. Put your hands to where I'm standing.
Ẹ gbọ́wọ́ mi lé.
Lay my hands upon it.
Ọlọ́run Ẹ gbọ́wọ́ mi.
My God.
Ẹ gbọ́wọ́ mi lé.
Lay my hands on it.
Ọlọ́run mi.
My God. Lay my hands on it.
Ọlọ́run mi. Orísun ayọ̀. Tí kì í gbẹ. Ẹ gbọ́wọ́ mi lé. Ọlọ́run mi. Ẹ gbọ́wọ́ mi lé.
Sọ mí dè. Ẹgbẹ́ ọwọ́ mi. Ẹgbẹ́ ọwọ́. Ohun tí ó sọ mí dè. Jésù. Olúwa. Ok, ó yẹ kẹ́ ti lè gbàgbọ́ báyìí.
You should be able to believe me now.
Ta ni ò nílé tẹ́lẹ̀?
Who doesn't have a house before and believe that that before next week they will call you a landlord.
Tó dẹ̀ gbàgbọ́ pé kọjọ́ 8 tó pé wọ́n lè máa gbé landlord. Ọjọ́ kan mo rò.
One day I was thinking,
Àbí ká lọ gba loan.
Or we should go and get a loan.
Ọlọ́run ní lọ béèrè ilẹ̀ ilé bàbá ẹ̀ tó tà tó fi san.
And God said, "Go and ask for the property in your father's land, house that you will use to pay it up."
Ìwọ lọ yáwó, èmi ò yáwó.
You are the one that want to borrow money. I don't borrow.
Tó o bá ti yáwó, ó san fún rẹ̀.
If you borrow it, that means you will pay it yourself.
Má yáwó ṣiṣẹ́ mi.
Don't borrow money to do my work.
Jẹ́ n ṣe nǹkan.
Let me do it by myself.
Fine.
Ó dáa.
Èwo làbùrọ̀ ràn Ọlọ́run lọ́wọ́?
Why do you want to help God?
Ọlọ́run ni ó jẹ́ ràn ẹ́ lọ́wọ́.
Let God help you, not you helping Him.
Má ràn Ọlọ́run lọ́wọ́.
Don't help God.
Ọ̀pọ̀ yín lẹ ràn Ọlọ́run lọ́wọ́.
A lot of you are helping God.
Ó ní ò jẹ́ káṣírí yín bò.
That is why you are not being covered.
Sígbà tó lọ gbà kí lọ́wọ́ aláàfáà.
When you go and collect something from an Alfa cleric, that means you are assisting God.
Ò ń ran Ọlọ́run lọ́wọ́. Ò ń gbàdúrà níbí.
You are praying here and you are going again to light seven candles.
O tún lọ tan candle méje. Ò ń ran Ọlọ́run lọ́wọ́ ni.
That means you are assisting God and He will not help you.
Òun gan ò ní ràn ẹ́ lọ. Kí ó ràn ẹ́ lọ́wọ́.
Let Him help you.
Tí a bá tiẹ̀ sí ta lọ́sọ̀kọ́ sí.
If it happened, who are you going to give glory to?
Ọlọ́run CAC lọ́sọ̀kọ́ sí ní àbọ̀lọ́kùn kẹ̀kẹ́.
Is it the God of CAC or the God of where you get that sponge from?
Ìwọ ló ń di lọ́wọ́.
You are the one that is delaying him.
O ò lè má gbàdúrà.
You can't be praying and you find a shortcut.
Kó o tún má gba short cut. Pé bàbá. Ẹ ràn mí lọ́wọ́. Kí yẹ̀yẹ́ tó dé. Ó kù sáwẹ́. Ní ọjọ́ 8, máa sọ àmì méje tí yóò ṣẹlẹ̀ bí àṣeyọrí yóò bá wá.
Next week, I'm going to tell you seven signs that will happen if you are going to be successful or if a success is coming on the way.
Honestly,
Nítòótọ́,
méje ni àmì náà.
there are seven signs.
Màá tò fún ẹ.
I'm going to arrange it and bring it forth for you.
Màá sọ méjèèje.
I will tell you the seven signs.
Tó bá tiẹ̀ gbóòórùn àṣeyọrí,
Even if you are going to smell success, that is what will come forth before it.
òun ni yóò síwájú. Gbọ́ o,
Listen,
ó kùnà torí o jẹ́ olùkùnà.
you failed because you are a failure.
Ó kùnà torí pé o ní Ọlọ́run.
You didn't fail because you have God.
Ọlọ́run kì í kùnà.
Because God can never fail.
Ìwọ ló kùnà torí pé akùnà ni ẹ́.
It is you that fail because you are a failure.
Ìwọ ló kùnà.
It is you that failed.
Gbogbo èrò inú ẹ̀ ò dìde rí.
All the thinking inside you has never arise.
Ọmọ ogun kan tó ní.
You know the problem that you have is impossible.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
Is impossible.
Ṣé bẹ́ẹ̀ náà ni?
Impossible. Is that how?
Ẹja méjì á máa tẹ̀.
Don't let them deceive you.
Ó ní ẹni kó lè jù kan.
And you will not leave a spot. You will be there forever.
Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Òmìrán ni ẹ́.
You are a giant.
Pẹ́ níbi tó wà.
You've stand too long from that particular spot.
Àánú ẹ̀ ṣe.
I pitied you.
Ó lọ.
You are not moving forward.
Ìsìn pé torí páńgẹ́lì ò sí
It's not because there are no angels that will take you to the top.
tí ó fà sókè. Ọmọ tó yà mí lẹ́nu.
You know what amazed or surprised me?
Agari ti gba kámú.
Hagar has already taken it like that. He has accepted it.
Kó lọ Agari ń sun.
He began to cry.
Omi ojú rẹ̀ ò tó mú.
Even the water coming from the eye is not enough to drink.
Kànga tí ó mú rè lẹ́gbẹ̀ẹ́ yìí.
And this is the well that is supposed to drink out of.
Olúwa ní tí ò bá jẹ́ májẹ̀mú tí mo bá Abraham ní.
God said, "If not for the covenant I made with Abraham, I won't intervene into your matter."
Màá má dá sọ̀rọ̀ ẹ̀. Lójú ẹnu.
Wipe away your tears.
Kànga rè.
Look at the well.
Ó ní mo gbé.
She said she's in trouble.
Ẹ̀mí ìkùnà.
The spirit of failure.
Àmì ẹ̀.
The signs.
Ẹ̀kún.
Crying or weeping.
Nǹkan kékeré ó ti ṣẹlẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀.
Little thing, you begin to cry or weep.
Ẹ́ẹ̀, mo sì sọ fún wòlíì pé ká fi mí lẹ̀.
I've told the prophet to leave me alone.
Tí n bá fi ẹ́ lẹ̀, ò ní jẹ́ yìí.
If I leave you alone, you will not become somebody significant.
Jẹ́ n yọ ẹ́ lẹ́nu kó débi tó lọ.
Let me trouble you so that I can get to your destination.
Jẹ́ n nà ẹ́ kó lè sáré débẹ̀.
Let me beat you so that I can run to the place.
Jẹ́ n bínú sí ẹ kó lè rójú tó.
Let me be angry with you so that your way can be true.
Jẹ́ kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́.
Let me begin to pamper you.
Kí pé èmi máa ṣiṣẹ́ fún ọ.
And my calling will not work for you.
Jẹ́ n jágbe mọ́ ẹ.
Let me shout it at you so that you can step through.
Kó lè jánà. Jẹ́ máa wẹ̀ bẹ́ẹ̀ ẹ fún lẹ́wọ̀.
Let me just be leaving you alone
Títí táyé ó fi tán rẹ̀.
till your life will be destroyed.
Ó ń lọ church lóòótọ́.
You are going to church truly.
O mark register.
You mark the register,
But church ò rí ẹ. Church ò rí ẹ.
but the church is not seeing you.
Ìbéèrè nǹkan wá.
This is where the problem is.
Àdúrà tó gbẹ̀yìn.
The last prayer point.
Olúwa, láàrin 7 days.
Father, within 7 days,
Ẹ mú mi débi tí mo rò pé mi ò ní.
Take me to the place where I think I can never get to.
Yes. Mo fẹ́ pray sí yọ.
I want to pray unto the sort.
Mi ti débẹ̀.
I've not gotten to that.
Àsọtẹ́lẹ̀ márùn-ún.
I'm going to give five prophecy.
Náwó ẹ̀ síbẹ̀.
Stretch forth your hands.
Nà báyìí.
Stretch it to me. To the front.
Okay. Thank you, Daddy.
Baba ẹ ṣé.
Bàbá, níwọ̀n tí mo rí náà rí ọwọ́ wọn.
As long as I can see their hands,
Ohun tí wọ́n tilẹ̀kùn mọ́ lọ́wọ́ ẹ tí ò fi ṣiṣẹ́.
what they have locked onto your hand that makes it not to work.
Òróró agbára tó bá mi ṣiṣẹ́.
Anointing of power that works with me.
Ó ṣílẹ̀kùn náà. Bí ilẹ̀kùn bá máa ṣí, ọwọ́ ni.
If the door is going to be open, it's through the hands.
Bí ẹrù bá máa dórí, ọwọ́ ni.
If you are going to put the luggage on your head, it's through the hands.
Ọwọ́ ni ìyè wà.
It's through the hands that you have life.
Torí ọwọ́ ló mú òkèlè lọ ẹnu.
Because it is that hand that puts swallow into your mouth.
Láti òní lọ.
As from today, wherever you make use of these hands,
Ibi ó bá ti lo ọwọ́ yìí. Ajé ọ̀run dẹ lóhùn. Number three prophecy.
The third prophecy, I prophesy.
Mo sọ tẹ́lẹ̀. Wòlíì àkàpọ̀kà. Ibi tó o ti ń bá mú bọ́ tẹ́lẹ̀.
Where you have not been able to get it through, that you have
Bí ọwọ́ ìbá padà síbẹ̀.
Get there.
O mú àmúdúró bá.
Fire.
Báwo ẹ̀ lórí ẹ̀?
Put your hands on your head.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Orí ni ẹja fi ń labú.
It is the head that the fishes used to step to the sea.
Ibú gbé ẹja.
The sea can be able to accommodate a fish.
Ẹja ń sanra, ó dẹ̀ tóbi.
And the fish began to big.
Ibi ó bá gbé orí ẹ̀ wọ̀.
Wherever you take this your head to,
Àmín méje iná kan ibẹ̀ yóò gbà. Kì í ṣèpinnu mi.
It's not my own plan.
Kì í dẹ̀ ṣe ìfẹ́ ọkàn mi.
It's not something that comes from my heart.
Àwọn selective prayer group tí mo ní.
The selected prayer group that I'm going through, that I have.
Látìgbà tí mo ti bẹ̀rẹ̀.
Since the time I've started, I've never collected offering from any one of them.
Mi ò gba offering lọ́wọ́ ìbọn. Ó yà wọ́n lẹ́nu.
They were surprised.
Bí wọ́n ṣe tóbi tó.
As big as they are.
Ìkan tó yọ mí lẹ́nu.
Even one of them was even troubling me.
Ó lè yín sọ wọn gbàdúrà àdúrà báyìí.
Why would I be praying this kind of prayer?
Ọgbọ́n gbà mo pe ìyá kan ní mọ́tò. Mo ní, báwo ni mummy?
You heard me when I called one mommy in the car. I asked her, did she rested?
Kò tí ì jẹ́ ń sọ pé báwo ni ọjọ́ 8.
She didn't let me say, "How about next week?"
Ó ní mò ń bọ̀ ọjọ́ 8.
She said, "I'm coming next week again."
Kò ń ṣe church member wa.
She's not a church member.
Àwọn tí from Lagos,
They were coming all the way from Lagos.
from different places ni wọ́n kóra wọn jọ.
Láti oríṣiríṣi ibi. They gathered themselves together.
A jọ ń pray.
When we pray,
Láàárín wọn, eléyìí tí mo lè sọ pé fún mi 1 million
among them, the one I can ask to give me ₦1 million, and they will give to me.
tí ó fún mi wà.
There is someone like that.
Mo sọ fún ọ pé Kì í ṣèpàdé láti kówó jọ.
I told them, It's not a gathering to contribute money or to gather money.
Mò ń fi yín dán irinṣẹ́ tí wọ́n fún mi wò.
I'm using you to test run the instrument that is given unto me.
Ṣé o ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́?
Is it working or is not working?
Mo gbọ́ testimony kan láàárọ̀ yìí.
I had a testimony this morning.
Bá a ti parí ní 3:30 a.m.
By the time we finish by 3:30 a.m.